Wa Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ ká tún fetí sílẹ̀ fáwọn ìròyìn ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. Àlàyé rèé lórí ìdí tí ìfẹ̀hónúhàn Ìbàdàn, Kánò àti Kogi fi peléke. Ọ̀pọ̀ ará ìlú ló ní kò lè ra oúnjẹ mọ́ látàrí ọ̀wọ́ngógó tó gbòde kan ní Nàìjíríà, èyí sì ti fa ìfẹ̀hónúhàn àwọn ìlú kan. Lóòótọ́ ni kì í ṣe Nàìjíríà nìkan nìkan ti le koko, àmọ́ tí Nàìjíríà tún lékenkà látàrí owó ìrànwọ́ orí epo bẹntiróòlù tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fòpin sí lọ́dún tó kọjá. Yàtọ̀ sí owó ìrànwọ́ epo tí ààrẹ yọ, agbára owó náírà tún ti fi ojoojúmọ́ já sílẹ̀, èyí tó ń mú kí nǹkan wọ́n sí i lójoojúmọ́. Ní Nàìjíríà lónìí, tí ènìyàn bá ra nǹkan ní náírà 10, iye tí wọ́n ń ta nǹkan náà lè ti di náírà 25 tàbí 20 náírà lọ́jọ́ kejì. Kí ló ń bí àwọn ọmọ Nàìjíríà nínú? Ebi ń pàgbà tó ń pará ìlú ní èrèdí pàtó tí inú àwọn ọmọ Nàìjíríà kò ṣe dùn sí ìjọba lásìkò yìí. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni àwọn ènìyàn tú sí ìgboro nípínlẹ̀ Niger, Kano, Kogi àti ìlú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ níbi tí wọ́n ti ké sí ìjọba láti wá ojútùú sí ebi tó ń pa ará ìlú lásìkò yìí. Lọ́sẹ̀ tó kọjá, àjọ olùṣirò Nàìjíríà NBS sọ pé nǹkan ti wọ́n sí ní ìdá 29.9%. Báwo ni oúnjẹ ṣe wọ́n sí báyìí lórílẹ̀-èdè Nàìjíríà? Fún àpẹẹrẹ, iye tí wọ́n ń ta búrẹ́dì tẹ́lẹ̀ ní ₦500, báyìí búrẹ́dì ti di 1,500 láàárín ọdún kan. Àwọn oúnjẹ míì bíi ẹyin, ẹja, ìrẹsì, epo pupa, òróró, gàárì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló ti gbówó lórí. Ìwọ̀n ìrẹsì 50 kg ti fò sókè látorí 35,000 sí 75,000. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC ti fún ìjọba àpapọ̀ ní ọjọ́ 14 láti wá ojútùú sí ìṣòro náà, bí bẹ́ẹ̀ kọ́ ìwọ́de ńlá ń bọ̀ lọ́nà. Ẹ̀wẹ̀, Báńkì Ìdàgbàsókè Ilẹ̀ Áfíríkà AfDB ti kéde pé ó ṣeéṣe kí rògbòdìyàn wáyé lórílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ Ethiopia, Angola àti Kenya látàrí ọ̀wọ́ngógó owó epo àti oúnjẹ láàárín ìlú. Kí làwọn èèyàn ń ṣe báyìí? Àwọn fídíò orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ ti ṣàfihàn bí àwọn ènìyàn ṣe ń pín oúnjẹ jẹ báyìí. Fídíò kan Tilẹ̀ ṣàfihàn bí obìnrin kan ṣe ń pín ẹja kan ṣoṣo sí ọ̀nà mẹ́sàn-án kó lè kárí àwọn ẹbí rẹ̀. Kí ni ìjọba ń ṣe? Igbákejì Ààrẹ Kashim Shettima ti kéde àjọ kan tí yóò máa ṣàkóso iye owó tí wọ́n ń ta oúnjẹ. Ìjọba àpapọ̀ tún ti pàṣẹ kí wọ́n dá oúnjẹ tí iye rẹ̀ tó ẹgbẹ̀rún 42 tọ́ọ̀nù sáàárín ìlú kí àwọn èèyàn lè rí oúnjẹ rà. Kí ni nǹkan míì tí àwọn èèyàn ń ṣe? Àwọn iléeṣẹ́ kan ti dín iye ọjọ́ tí àwọn òṣìṣẹ́ wọn yóò máa lọ sí ibiṣẹ́ láàárín ọ̀sẹ̀ kan. Bẹ́ẹ̀ làwọn iléeṣẹ́ míì ti ṣe àfikún iye owó oṣù òṣìṣẹ́ wọn ní ìdá 50%. Ìròyìn náà kò jù báyẹn lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mùsùlùmí. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mùtúmùwà. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.